Lẹ́yìn ìpàdé àpérò alágbára lọ́jọ́ 2 tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe ní ìlú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo ní ọ̀sẹ̀ tó kọjá yìí, níṣe ni àbájáde ìpàdé náà ti fi síta o, tó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo ọmọ Yorùbá àti àgbààgbà Yorùbá iná ti fọwọ́sowọ́pọ̀ báyìí wípé dandan ni ó sì jẹ́ ọ̀ranyàn kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe sáà kejì, ìyẹn kó wọlé ètò ìdìbò ààrẹ ọdún 2027 láti parí sáà kejì ọlọ́dún 8 ẹ̀, àti wípé gbogbo ilẹ̀ Yorùbá ẹni yóò ti Tinubu lẹ́yìn. Ṣùgbọ́n tó jẹ́ pé nínú ìpàdé náà ènìyàn tó ti bẹ Tinubu wípé kó jọ̀ọ́ kó ṣe nǹkan dáadáa sílẹ̀ Yorùbá, kó jẹ́ kí ìṣọ̀kan kó wà láàrin gbogbo ilẹ̀ Yorùbá, kó sì jẹ́ kí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá kó jẹ́ kó kan gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ rántí pé Ọjọ́bọ̀ tí í ṣe Thursday sí ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ní ìpàdé àpérò ìtànpè ní South West Stakeholders Meeting ló wáyé ní ìlú Àkúrẹ́. Ẹni tó sì pe ìpàdé ọ̀hún ó mà ní olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyún olóyè Reuben Fásọ̀rántì. Bàbá ló pe ìpàdé náà sí ìlú Àkúrẹ́ níbi tí àwọn aṣojú iléeṣẹ́ ààrẹ àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba Yorùbá ibi tí gbogbo wọn ti wà. Àwọn tó ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àwọn bíi mínísítà ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí Wálé Ẹdùn àti àwọn agbẹnusọ Tinubu bíi Báyọ̀ Ọ̀nànúgà, Sunday Dare, Túndé Abdulrahman, Tọ́pẹ́ Àjàyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó jẹ́ pé nílẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bíi Aláàfin Ọ̀yọ́ Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, Aláké ilẹ̀ Ẹ̀gbá Ọba Gbádébọ̀ Adédọ̀tun Àrẹ̀mú, Ọ̀sẹ́máwẹ̀ ti ìlú Oǹdó, Déjì ti ìlú Àkúrẹ́, àwọn bíi Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo wọn náà péjú. Bẹ́ẹ̀ làwọn àgbà olóṣèlú bíi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Olóyè Bísí Àkàndé, àwọn bíi olóyè Pius Akínyẹ̀lúrẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn náà péjú pésẹ̀ sí ìlú Àkúrẹ́ láti jíròrò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Nínú ìpàdé àpérò náà, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó wà ńbẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ti di ọ̀ranyàn báyìí o, ó sì ti di iṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá tòótọ́ láti ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti parí sáà kejì, nítorí pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bákan náà ìní wọn jẹ́ kó di mímọ̀ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tún jọ̀wọ́ kó ṣe dáadáa fún gbogbo ilẹ̀ Yorùbá o, gbogbo ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà. Wọn ní kó jẹ́ kó rí pé ìṣọ̀kan náà wà, ìdàgbàsókè ó sì kan gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà náà lọ́kọ̀ọ̀kan, àti pé lẹ́yìn eléyìí àwọn yóò máa retí ètò ààbò náà láti jẹ́ kí ètò ààbò ọ̀hún kó dúró dáadáa, kí má bàa máa pa àwọn ọmọ Yorùbá nípakúpa.